Olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, ó ti ṣe àkọlù tó sì fi ọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí àjọ INEC lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé ńṣe ni wọ́n ń ṣe ẹ̀gbẹ́ lẹ́yìn Tinubu. Bá ò bá nígbàgbé pé Peter Obi ti kọ́kọ́ síwájú gbé ẹni tó jáwé olúborí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lọ sí ilé ẹjọ́ lórí ètò ìdìbò ààrẹ tó wáyé ní ọdún tí a wà nínú rẹ̀ yìí, nínú eléyìí tí Tinubu ti jáwé olúborí, ṣùgbọ́n tí Peter Obi takò wípé ńṣe ni gbogbo àwọn nǹkan tí kò yẹ kó fi jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí ló wà nínú ẹrù Bọ́lá Ahmed Tinubu, àti pé ẹbọ tó wà lẹ́rù rẹ̀ yìí ó tó nǹkan tí kò yẹ kó fi jẹ́ ààrẹ fún orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà ìbàjẹ́ bíi gbígbé oògùn olóró, ìwà ìlú jìbìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà lọ́wọ́ Tinubu. Ìdí rèé tí kò fi yẹ kí Tinubu jẹ́ ààrẹ orílẹ̀‐èdè yìí, tí Àtíkù Abubakar náà sì sọ tirẹ̀ pé ńṣe ni Tinubu jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò kájú òṣùwọ̀n láti darí orílẹ̀‐èdè wa Nàìjíríà. Tinubu nínú èsì tiẹ̀ tó fọ̀, ó ní kò sí nǹkan tóun fẹ́ sọ lórí ọ̀rọ̀ Àtíkù nítorí pé àbímọ́ ni ìjákulẹ̀ eléyìí tí òun ní, yóò sì tẹ̀síwájú láti máa ní ìjákulẹ̀ náà ni. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom.